Ọpẹ́lọpẹ́ Jésù tó sọ mí dọmọ, tó fún mi lómìnira. Ikú àtẹ̀ṣẹ̀ kò lágbára lórí mi o. Ògo ní fún Bàbá. Olúwa ò ṣe, aláàánú gbogbo ènìyàn, ọba tó jọba lọ, ọba tó ń jẹ́ èmi ni èmi ni, má ṣe bẹ̀rù. Alágbára tó ju gbogbo alágbára ayé lọ, òun là ń pè ní èmi ni, tó jẹ́ pé tó bá ti wí bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè yí padà. La fi ń pè ní ọba akọ̀ akọ̀ mátìkà lẹ́yìn, adúró gbẹngbẹng lẹ́yìn aṣòtítọ́, olódù tó máa rí. Mo kí yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú òmìnira Yorùbá, ẹ̀yin tẹ́ fi fọkànbalẹ̀, tẹ́ dẹ̀ tún fi òtítọ́ inú rìnrìn àjò náà. Mo kí yín gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí tí a jọ ń sá eré, tẹ́ lọ́wọ́ sí tá a jọ ń sá eré ọjọ́ ọ̀la fún ìran Yorùbá, tẹ́yin ò sí nínú àwọn tó jẹ́ wípé nǹkan ń jẹ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ làwọn mọ̀. You are not part of them. Ṣùgbọ́n ẹ rí wípé èní kọ́ ni iṣẹ́, ọ̀la gan ló ṣe kí ni ló ṣe kókó jù. Pé tí ayé bá rí báyìí bó ṣe rí lónìí, bó ló ṣe máa rí ní ọjọ́ ọ̀la? Tẹ́ ẹ gbàgbọ́ tọkàntọkàn yín, tájọ ń fà á pé Yorùbá must have our own nation, either devil like it or not. Mo kí yín, ojú yìí ti Ọlọ́run, ojú òní tì yín. Ẹ ti fi hàn lótìtọ́ àti lódodo pé ọmọ ọkọ ni yín. Ẹ ti fi hàn lótìtọ́ àti lódodo pé lábẹ́ bó ti wù kó rí, Yorùbá gbẹ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀. Mo kí bàbá Prophet Banji Akíntóyè, Ambassador Dr. Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ. Mo kí Mẹsáyà tọ́lọ́run rán sí ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ la fi ṣẹ́ rán tó kọ̀ tí ò jẹ́, ọ̀pọ̀ la fi ṣẹ́ rán torí pé ó fẹ́ jẹ́ iṣẹ́ yẹn tó bẹ̀rẹ̀ sí ń tà sí àwọn ènìyàn pé kí n tó ṣe kínní, ẹ lọ mú 2 billion wá, ẹ lọ mú 3 billion wá. Ọmọ Adéyẹmọ ò ṣe bẹ́ẹ̀. Lánàá ni mò ń sọ fún yín pé bàbá yẹn ní bàbá Èkìtì, níbo ni ọ́fíìsì Dúpẹ́ Onítìrí wà? Tí mo ní sàmì ìmọ̀ mi ìmọ̀ bí tọ́fíìsì ẹ wà, Amẹ́ríkà ló wà. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, bóyá nínú yín mọ̀ bí tí ọ́fíìsì Dúpẹ́ Onítìrí wà. Mo tún sọ fún bàbá pé wọ́n máa tún sọ wípé Dubai ni Dúpẹ́ wà báyìí. Bàbá ní ọmọ Yorùbá pọ̀ ní Dubai, béèrè lọ́wọ́ wọn níbo ni ọ́fíìsì Dúpẹ́ Onítìrí wà. Mo wá ní bàbá, kí ló dé tẹ̀ ń béèrè ọ́fíìsì Dúpẹ́ Onítìrí? Bàbá yẹn ní pé ẹ mọ̀ wípé n tó jẹ́ kí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì orí yín mú tó fi ṣe ń tẹ́sẹ̀ yẹ fọ́mọ Adéyẹmọ ni wípé wọ́n rí wípé ilé ọmọ Adéyẹmọ lẹ fi ṣe ọ́fíìsì títí yín tẹ̀tí ń pàdé. Mo dẹ̀ sọ fún yín lánàá pé bẹ́ẹ̀ ló ṣe rí. The ambassadors, the mirage ambassadors, àwọn dagboru tọ́rọ̀ pé wọ́n ti ṣe yọrí, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Mo ì máa padà wá o, mo ì máa padà wá. Mo ń gbọ́ èèyàn kan tó ń sọ̀rọ̀ pé Dúpẹ́ Onítìrí sọ wípé Òun ò dá ọjọ́ May 29. Mo gbọ́ pọ́n ní olórí Rónkẹ́ kò lọ títí sọ bẹ́ẹ̀ pé kò síbi tó ti dá May 29. Mo sọ fún wọn wípé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wá sí wa máa rí ìbínú Ọlọ́run. Mo wá gbọ́ interview ìyá wọn níbi tó ti sọ wípé gbogbo ìrìn tóun ti rìn káàkiri, òun ni àwọn òyìnbó yẹn fi ń bẹ̀bẹ̀ pé kán lọ wo president ẹ̀ ṣe president France. Ó ti ń bẹ gbogbo àwọn Áfíríkà. Mo níbẹ̀ ni mo ti sọ pé irọ́ ló máa pa Dúpẹ́. Ikú burúkú ni Dúpẹ́ máa kú. Ojúmọ́ kan, irọ́ kan. Ìgbẹ̀yìn ó ti hàn pé ìgbẹ̀yìn Dúpẹ́ ò ní dáa. Ṣùgbọ́n mo rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, má jẹ́ àgbà Dúpẹ́ Onítìrí mọ̀dàrú láàyè mọ́. Ṣe ló yẹ kí gbogbo wa jọ sọ wípé àṣùbí Dúpẹ́ Onítìrí kò tán nínú ìrìn àjò Yorùbá. Gbogbo yín lẹ ti mọ ipa tó kó, gbogbo yín lẹ ti mọ ìwà tó wù, gbogbo yín lẹ ti mọ ibi tí Dúpẹ́ bá wa dé. Ẹ ti mọ̀ wípé Dúpẹ́ ò ní àṣeyọrí kankan. Ṣé rí, it will be a great mistake fún ìran ọmọ Yorùbá tá a bá tún gba Dúpẹ́ Onítìrí. Mustapha àbí Fásípẹ̀, ó dàbí pé ó ti ya wèrè. Ẹ̀yin ọmọ ìrankíran ẹ pọ̀ nínú ìran Yorùbá, dàbí pé ó ti ya wèrè. Tí ò bá ya wèrè, kànkàn tó ń sọ yẹ ò ní máa sọ. Ìtìjú ńlá ló máa jẹ́ fún wa lẹ́yìn irọ́ tí Dúpẹ́ pa pé ìjọba Délé máa wọlé, ìjọba Délé máa wọlé. Ó ṣe fídíò kan tó sọ pé òun kìlọ̀ fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Mi mọ̀ bóyá ẹgbẹ́ yẹ o. Òun kìlọ̀ fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, wọn à gbẹ́dọ̀ dí àwọn adelé lọ́wọ́, wọn à gbẹ́dọ̀ dí àwọn security yín lọ́wọ́. Gbogbo yín lẹ gbọ́ yẹ o. Lẹ́yìn ìjọba adelé, tí ẹ̀yin ọmọ Yorùbá bá tún wá gba Dúpẹ́ Onítìrí láàyè kó tún wá wá tàn wá again, a jẹ́ wípé àmọ́ ibi tá à ń lọ, a jẹ́ wípé ìran Yorùbá ò tí ì mọ ohun tó ṣe wọ́n. Lára wọn ni Fáṣípẹ̀. Mò ń bọ̀, mi ò tí ì dé. Mò ń bọ̀, mi ò tí ì dé. A jẹ́ wípé àmọ́ tá à ń ṣe ni. Tẹ́nìyàn bá dẹ̀ mọ ibi tó ń ṣe, Yorùbá ní pé tẹ́nìyàn ò bá mọ ibi tó ń lọ, á mọ ibi tó ti ń bọ̀. Làwọn bàbá wa fi ń sọ wípé tọ́wọ́ ò bá ṣe é ṣán, èèyàn máa ń ka lérí ni. Ọwọ́ tó dẹ̀ ń dun ní ènìyàn fi sábẹ́ aṣọ. Bẹ́ẹ̀ ni ẹni nílò deliverance ní wá wòlíì kiri, kì í ṣe wòlíì ló ń wá o. Àgbẹ̀dọ̀ fi òpin sí iṣẹ́ Dúpẹ́ Onítìrí nínú ìrìn àjò Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ irọ́ ni Dúpẹ́ ti pa láàrin wa, ọ̀pọ̀lọpọ̀ àrà ni Dúpẹ́ ti dá láàrin wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa mọ ìjákulẹ̀ tí Dúpẹ́ Onítìrí gbé wọ àárín wa. Mo ti sọ ń gbà kan rí, wọ́n ní bàbá Èkìtì má sọ bẹ́ẹ̀ mọ́. Mo ní ní àkókò tí Yorùbá wà yìí, tàbí ní àkókò tí Yorùbá ń dojú kọ ogun yìí, a gbẹ́dọ̀ gbé nǹkan tó ń pè ní ọmọlúàbí sẹ́gbẹ́ kan náà. Ní ojú ogun, ènìyàn ń hùwà bí ọmọlúàbí. Bí ẹ gbọ́ mi yé, ní ojú ogun ènìyàn ń hùwà bí ọmọlúàbí, torí tó bá hùwà bí ọmọlúàbí, á rọrùn fún ọ̀tá láti gbẹ̀mí onítọ̀hún. Ní Yorùbá fi ń sọ wípé ẹni yára lògùn gbè. Ènìyàn kì í hùwà bí ọmọlúàbí lójú ogun. Lójú ogun ní Yorùbá wà.
Ohun tó dára ìfẹ́ kan ṣe òun. Gbogbo wa la mọ̀ pé ohun tó dára kì í fẹ́ kan ṣe òun. Ènìyàn ló máa sọ wípé mo fẹ́ ṣe rere. Àwọn bàbá wa dẹ̀ jẹ́ kó di mímọ̀ fún wa wípé ọmọ ológo logun dojú kọ. Tógun bá dojú kọ ọmọ ológo, tọmọ ológo bá jagun, tó jagun tó ṣẹ́gun, la fi máa ń pè ní aṣẹ́gun. A sọ wípé we are the giant of Africa. A sọ wípé ilẹ̀ wa ń ṣẹ̀ fún wàrà àti fún oyin. Àwọn kan tó dẹ̀ lórí ọ̀fẹ́ láti ajákè mọ́ àwọn bàbá wa lọ́wọ́ láti 1914, ṣe rò pé ìrọ̀rùn náà máa fi gbé ńlẹ̀ fún wa ní pé ẹ gba nǹkan yín? Ẹ jẹ́ ó yé wa dáadáa. Àwọn tó ti jẹ́ pé ògo wa náà ń lò náà fi ń ṣọlá. Mo wo interview Benny Boom, oní Dangote is a great man. Ìyẹn ní why tó fi sọ bẹ́ẹ̀. Ó ní Nigeria government wọn, they cannot build a refinery èyí tán ní wọn lè maintain. Ó ní tí odidi gọ́ọ̀mẹ̀ntì ò lè ṣe lè nìyàn kan ṣe. Ṣé owó Dangote ló fi ṣe? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká ronú jinlẹ̀ pé who is Dangote nígbà tí àwọn Fọláwíyọ ń bẹ láyé? Who is Dangote nígbà tí àwọn ọmọ Yorùbá tó jẹ́ olówó tó ń bẹ láyé bíi Abíọ́lá àǹkó, Olúfájẹ́mirókùn, nígbà tá ń bẹ láyé? Who is Dangote? Wọ́n gba ògo Yorùbá lọ́wọ́ Yorùbá. Yorùbá wá di alárìn kiri. Dúpẹ́ Onítìrí wá ń dà wá lágbónú bí àwọn ọmọ àlè àárín Yorùbá náà dẹ̀ sì ń tẹ̀lé lẹ́yìn. Wọ́n pe màmá wọn múàmúà, ó dẹ̀ mú ire ayé wọn, ó fi ń lé ọ̀tá lọ́wọ́. Ọ̀nà àbáyọ kan tí Olódùmarè là fún ìran Yorùbá láti bọ́ nínú ewu, Dúpẹ́ wá dúró gẹ́gẹ́ bí igi ìdábùú láti sọ wípé no, kò possible, òun ò ní jẹ́ kí ìran Yorùbá yẹ ó ṣẹ. Ìlú ìlà wà, mo ní mò ń bọ̀, mi ò tí ì dé. Ìlú ìlà wà, ojú wa ló ṣe, gbogbo wa là ń fetí gbọ́ nígbà tá ń sọ fún wa wípé bàbá Akíntóyè pa màálù dúdú. Pé bàbá Akíntóyè pa màálù dúdú, ó pa ẹlẹ́dẹ̀ dúdú, ó pa àgbò dúdú, ó pa ẹyẹlé dúdú, ó pa ewúrẹ́ dúdú, ó pa ràgó dúdú. Èwo ló kútùkù? Ènìyàn dúdú ló kù tán ní bàbá tí wọ́n sọ pé bàbá Akíntóyè pa, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n sọ ohun tí àwọn ṣe o, tó dẹ̀ tó ń jà bí ìjì láàrin ọmọ Yorùbá. Mo ní ẹ máa gbọ́ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́nu mi, dẹ́ndẹ́ ọ̀rọ̀, ẹ máa gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀ lẹ́nu mi ò, dẹ́ndẹ́ ọ̀rọ̀. Ọ̀tá máa gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀, wọ́n máa gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀ lẹ́nu wa, dẹ́ndẹ́ ọ̀rọ̀. Wọ́n sọ ọ̀rọ̀ kí èmi àti ẹ̀yin lè rí olóore tí Ọlọ́run rán sí ìran Yorùbá gẹ́gẹ́ bí ọ̀tá. And majority ọmọ Yorùbá rí bàbá yẹn gẹ́gẹ́ bí ọ̀tá lóòótọ́. Most especially, let me say 65% àwọn ọmọ Yorùbá tó wà ní ìrìn àjò, tó yẹ kí iye wọn ṣí, tó yẹ kán mọ òtítọ́ yàtọ̀ sí irọ́, tó yẹ kán mọ nǹkan tó ń pè ní ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, ṣùgbọ́n wọ́n yàn láti tẹ̀lé irọ́. Wọ́n wá sọ̀rọ̀ àwọn dé pé irọ́ dọ́jà ó tà, òtítọ́ dọ́jà ó kùtà.
A ti wá gbàgbé pé nígbà tí irọ́ bá ń tà lọ lọ́wọ́, àwọn tó ń nájà irọ́, inú ìdààmú náà wà, inú òkùnkùn. Ẹ ráyé wa lóde. Ṣé ọgbọ́n àgbọ́njù ilẹ̀ Yorùbá ò ti kó Yorùbá ṣìnà? Ẹgbọ́n náà, ṣé ọgbọ́n àgbọ́njù ilẹ̀ Yorùbá ò ti kó Yorùbá wọnú ewu lọ? Ìbéèrè ni ò tó nílò ìdáhùn tó yẹ kémi àtẹ̀yin jọ dára wa lóhùn. Kájọ dára wa lóhùn bóyá lóòótọ́ àti lódodo ni, bóyá bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí àbí bẹ́ẹ̀ kọ́. N tó yẹ kájọ bira wa léèrè ni gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Ẹ gbọ́ mi bí? Gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá tá a bí nílé ọgbọ́n, tá a bí nílé ìmọ̀, tá a bí nílé òye, tóun gan mọ̀ pé kò sí ọ̀nà àbáyọ kan mọ́ nínú ilé tí Yorùbá kóra wọn sí. Ó mọ̀, èmi gan mọ̀ pé tí Yorùbá bá fẹ́ rí ògo rẹ̀ lò, tá a bá sì fi ẹgbẹẹgbẹ̀rún ọdún dúró nínú Nàìjíríà, we are deceiving ourselves. Mo sọ fún yín, àwọn kan ti ń jubilate, Yorùbá ló máa di president. Àánú wọn ṣe mí bí orin kọ̀lítì ni. Ó ní àánú ṣe mí, mo sọ́rí púpọ̀. Ó ṣe èyí tó yẹ kí gbogbo wa kárí sọ pé Dúpẹ́ Onítìrí gbọ́n tó dára dànù ní ọwọ́ wa. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin wọn, ẹ̀ tí ì rí nǹkan kan o, ẹ sì máa rí mẹ́wàá. Bí rọ́bà lọ lógún ọdún, ẹ̀yin èèyàn mi, ní ọjọ́ kan lòtítọ́ bá. Ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́. Mo ń sọ fún yín pé wọ́n ní bàbá Akíntóyè pa màálù dúdú, bàbá Akíntóyè pa ẹlẹ́dẹ̀ dúdú, ó pa ẹdìyẹ dúdú, ṣùgbọ́n bàbá Akíntóyè ò jáde síta. Bàbá Akíntóyè ò jáde síta kó sọ wípé ẹ máa dá fifty fifty 50,000 naira, owó tó máa fẹ́ fi gbé baba, owó babaláwo. Ẹ̀yin ọmọ Yorùbá lẹ́dẹ̀ ń dá, ẹ̀dẹ̀ lẹ́fẹ̀ẹ́ òmìnira, and you will allow people that don't know anything about freedom láti máa rí wa ń pa. Gbogbo yín lẹ mọ̀ o, àfi tá a bá máa parọ́ tanra wa jẹ. Nínú group, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo tó ṣẹlẹ̀ láàrin wọn yẹ, ọwọ́ Ọlọ́run ni, ọwọ́ Ọlọ́run tó ní agbára, ọwọ́ Ọlọ́run tó ní agbára ju tènìyàn lọ. Ohun tó ṣẹlẹ̀ nínú group, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n sì máa képe tira wọn, ẹ̀ tí ì rí nǹkan kan. Nínú group, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn kan, wọ́n ní ká máa dá owó ní oṣooṣù, 50,000 naira, ₦60,000, àwọn kan ₦70,000. Owó ẹ béèrè pé owó kíni tí àwọn kan dẹ̀ ti dá lọ rẹpẹtẹ. Wọ́n ní owó tó fẹ́ fi gbé tí babaláwo máa bá wọn fi gbé adélé wọlé ní oṣooṣù ni o. Àwọn ẹni tó ń fún mi ní report yẹ pé àwọn tó wà lórí group yẹ, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ní group kò ní group, àní tó group bí mẹ́ta ọ mẹ́rin. Ètò kéré jù nínú wọn la máa ti rí bíi 3,000 members. Mass better, you are welcome. 3,000 members tẹ́nìkan máa dá 50,000 naira. Àwọn tí Ọlọ́run máa ràn lọ́wọ́ tó gorí wọn tó gòkè díẹ̀, ₦70,000 ká máa dá. Ó ní wọ́n wá ní owó Yẹn náà máa kó fún babaláwo tí babaláwo máa bá wọn fi gbé ìjọba adelé wọlé. Ẹni yẹn ló ń wá rò pé èé, kì í ṣe ibi tó yẹ kó ń wà lélẹ́yìí. Thank you, my brother, my brother Èjìrẹ́ ará ìṣokùn ẹdúndún ẹdúnjọbí ǹbá bẹ́jì rẹ o, inú mi á dùn o. Èjì rẹ dára, èjì rẹ dára, mo lépo nílé, mo lẹ́wà lọ́nà o. Táyé lòlú ìjó ló, èjì rẹ ìjó ló. Ọmọ méjì tó wọlé alákìsà tó sọ alákìsà dáláṣọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rọ̀ tí mo sọ lọ́wọ́ ni brother mi ń jẹ́rìí sí lọ́wọ́lọ́wọ́. Brother Taiwo David ó ní, "I'm part of them, but I refuse to pay ₦50,000." Owó babaláwo tó máa fi gbé adélé wọlé, ₦50,000, àwọn kan ₦70,000. Ó dé èèyàn mẹ́rin tó sọ fún mi lẹ́nu àná. Mo wá ní, "What? Ṣebí Dúpẹ́ lòun ti gba ìwé? Ṣé nígbà tí Dúpẹ́ gba ìwé, ṣó tún yẹ kó máa gba owó babaláwo?" Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọpọlọ wọn ò dẹ̀ sí wípé a fẹ́ gba orílẹ̀-èdè, babaláwo ló tún máa ti ìjọba délé wọ orílẹ̀ wọnú government house tá máa fi lé ìjọba kúrò lórí oyè. Mo sọ lánàá, àtẹ̀mí àtẹ̀yìn ni Ọlọ́run dá wa ní ọlọ́gbọ́n, onímọ̀, olóye, ṣùgbọ́n àlò tẹ́nìyàn bá dẹ̀ ti ní ọgbọ́n tó nímọ̀ tó lóye tí ò lò ó, ti yá dìde rìn. Torí tí a ò bá yá dìde rìn, yes, owó babaláwo tí Black Lion wá fún, Black Lion wá fún wa, Black Lion ló ń lọ wá babaláwo yẹn wá. Òní brother Taiwo David ń sọ lọ́wọ́lọ́wọ́. Nígbà ẹjẹ́ àjọ ṣírò ẹ̀, ẹ̀yin tẹ́ jẹ́ mathematics, tẹ́ mọ̀ nípa mathematics ìṣirò dáadáa, nígbà tí ènìyàn bíi 3,000 ènìyàn tán bá dá 50 50,000 times 3,000, kẹ́tù wá ṣírò ẹ̀, ₦70,000 times 3,000 lọ́nà mẹ́rin lóṣooṣù tánà fẹ́ fi gbé babaláwo wọlé, àwọn fẹ́ fi gbé ìjọba délé wọlé. Kí ló dé tá à ń tanra wa? Kí ló dé táyé Yorùbá rí báyìí? Kí ló dé tá a fẹ̀tẹ́lẹ̀ tá à ń pa làpálàpá? Kí ló dé tá a kẹ̀yìn sí olódodo tó jẹ́ wípé onírọ́ tó bá kó wa ṣìnà là ń tẹ̀lé lẹ́yìn? Gbọ́dọ̀ mi ní àpótí ẹ̀rí wà lára wọn, wòlíì oníjẹkújẹ, olè. They look for àpótí ẹ̀rí to look for mẹ́má wọrí ajẹyà ajẹwéyá. Kí ló dé, ọmọ Yorùbá? Ọdún yìí ló jẹ́ 117 years, 117 years tẹ́tí gba ohun rere kúrò lọ́wọ́ Yorùbá. 117 years tẹ́tí gba ọjọ́ ọ̀la kúrò lọ́wọ́ Yorùbá. 117 years tẹ́tí gba ìlérí Ọlọ́run kúrò lọ́wọ́ Yorùbá. 117 years náà ti kó Yorùbá sínú ìdè, sínú ìgbèkùn. 117 years ní Yorùbá ti ń létí ò bá. 117 years ní Yorùbá ti ń fi kan rọ̀ kan. 117 years ní Yorùbá ti ń nà kan tán kí mi ò tó wọlé káì. 117 years ní Yorùbá ti di alágbe káàkiri àgbáyé, là ń ṣàtìpó káàkiri àgbáyé. And we have opportunity gẹ́gẹ́ bí ọmọ Ísírẹ́lì ti sọnù sí oko ẹrú. Bíbélì wípé nígbà tí gbígbí wọn dé ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún wọn, Ọlọ́run nànà àbáyọ. Nígbà tí gbígbí àwọn ọmọ Yorùbá tó dé ọ̀dọ̀ Olódùmarè, Ló yẹ ká máa ṣògo pé yes, adániwáyé ti dá sọ̀rọ̀ wa, ṣùgbọ́n a kọ̀ láti tẹ̀lé òtítọ́. Dúpẹ́ Onítìrí dé, ó kẹ́yìn wá sí olóore. Majority of you know, gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀, ó ṣojú wa. Nígbà tí Dúpẹ́ Onítìrí dé, ó sọ wá di ọ̀tá bàbá Akíntóyè, ó sọ wá di ọ̀tá Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìgbòho tó mọ̀ ọ́n ṣe tí a sọ wípé Ọlọ́run rán sí wa, Mẹ̀sáyà wa ni. Lójijì, Ìgbòho was not more a messiah for Yorùbá again, torí pé Dúpẹ́ Onítìrí ti kẹ̀yìn wá sí olóore. Ìjọ wo ni Yorùbá fẹ́ bọ́ nínú ìgbèkùn? Ìjọ wo ni Yorùbá fẹ́ bọ́ nínú ìyà? Ìjọ wo ni Yorùbá fẹ́ mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì? Wọ́n jáde síta, wọ́n ní bàbá wèrè kan jáde síta tó máa ń jáde. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Ìgbòho, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé bàbá Akíntóyè, màálù dúdú ló ń ṣiṣẹ́ lọ́pọlọ yín. Wọ́n sọ àwọn tó ń dá owó fún babaláwo, owó babaláwo. Èmi dẹ̀ mọ̀ pé owó kankan ò lọ sọ́dọ̀ babaláwo, àpapín náà fọ̀rọ̀ yín ṣe. Mi tí rẹni tó fún mi ní result yẹn o. 50,000 times 3,000, ẹ bá mi ṣírò ẹ̀, mo bẹ̀ yín. 3,000, 50,000 times 300. Èló ló jẹ́? 3,000 ní o. Ènìyàn 3,000 tó dábàá dá 50 50,000. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ìṣirò, ẹ bá mi sọ iye tó jẹ́ lóṣù ni o. Inú mi dẹ̀ dùn pé brother mi Táíwò David wà níbí báyìí, pé òun náà jẹ́ kan lára wọn, ṣùgbọ́n òun refuse láti dá owó ọ̀ràn, òun refuse láti ṣe àṣedànù, torí pé àṣedànù ń ṣe títòun. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tètè jẹ́ kí iye wọn ó ṣí, pé ọmọ mi má ṣàṣedànù. Majority àwọn tó dẹ̀ ń dá owó yẹ̀sà, owó inú òtútù ni, owó inú òtútù wọn á kà kàpọ̀ bí bàbá sùé. Owó inú òtútù apẹlòmíà ní ẹjọ́ ẹjọ́, mo wà lẹ́nu iṣẹ́, mi ò gbẹ́dọ̀ sọ̀rọ̀, mi ò lè sọ̀rọ̀. Owó tí ń sọ wọ́n dodi, owó inú òtútù tí ń sọmọ ọmọ aládé, tí ń sọdẹrú. Bẹ́ẹ̀ ni, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Black Lion Dúpẹ́ Onítìrí, wọ́n gba 50 50,000 naira, 3,000 3,000 lọ́nà mẹ́rin, that is ₦12,000. Bí group mẹ́rin, different different group bí mẹ́rin ní. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣí? Ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá times ẹ̀, 50,000 yẹn times 12,000, èló ló máa wá jẹ́? Èló ló máa wá jẹ́ máa o lóṣù nìyẹn o. Àwọn àṣedànù tí Yorùbá ti ṣe, wọ́n gbowó babaláwo lọ́wọ́ yín. Láti ìgbà tó ti ń gbowó babaláwo lọ́wọ́ yín, ìjọba délé ò wọlé o. Babaláwo wọn ò tí lọ sí gómìnà kan nídìí, àbí bẹ́ẹ̀ kọ́? Babaláwo kan ò tí lọ sí gómìnà wọn nídìí pé yes, ẹgbúrò ń bíbá èyí abáwífẹ́ wéléwé ń gbọ́, èyí abáwífọ́ gbà lọ́gbàgbà àsùnmọ́paradà ní tígí àjà. Bá a bá bòkèlè ẹnu la mú lọ sí, gígùn là ń gúnyán, títẹ̀ là ń tẹ̀bà. Ìwáì ó yá, gómìnà, get out. Kò tí ì sí kankan nínú wọn o tí babaláwo lè jí jáde o. Ẹ kúrò nínú òtítọ́, ẹ bọ́ sínú òkùnkùn. Mo ti sọ fún yín, Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ sí èèyàn nínú òkùnkùn títí ó fi máa kí ẹsẹ̀ sẹ́nu ejò, téjò máa ṣán, kò ní mọ̀, títí ó fi máa kọ́ sínú kòtò tó máa kán lápá, tó máa kán lẹ́sẹ̀, kò ní mọ̀, títí ó fi máa larí mọ́gi, kò ní mọ̀, torí pé kò rí iná, ó wà nínú òkùnkùn. N tó ṣẹlẹ̀ sí bàbá fúnra wa la gbà ó akẹ́tọ̀ o pé Dúpẹ́ Onítìrí wọ́n rán wá sáàrin wa ni o. Ó lè ní Dúpẹ́ Onítìrí wá já o. Dúpẹ́ Onítìrí mìíràjì ni ó wá dagboru ni o. Dúpẹ́ Onítìrí irọ́ náà pa o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa sọ wípé no. Ẹ wá bẹ̀rẹ̀ sí ń dá owó babaláwo, ₦50,000 per one. Bọ́dà mi yẹn, inú mi dùn wọ́n yìí wà lórí ètò. Wọ́n láwọn èèyàn dẹ̀ ń dá, wọ́n dá owó yẹn, ṣùgbọ́n àwọn reviews. Ẹ ṣe bọ́dà mi. Ó bọ́dà mi ní tó bá jẹ́ pé irọ́ ni, tábà sọ wípé irọ́ ni, kẹ́jáde títa kan wá defend ẹ̀ pé wọn ò dá 50 50,000 naira fún owó babaláwo tó máa gbé ìjọba délé wọlé. Ẹ wá gbọ́ náà, ọmọ Yorùbá, ẹ ronú bóyá ẹ ronú, ẹ ronú tí bàbá Ògúndé ti sọ níjọ́ àná, tá a ronú, tá a ronú títí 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 nínú wa fi pò. Ẹja sílẹ̀ àkàyè wa lẹ̀. Ẹ ti dá owó babaláwo láti gbé ìjọba adélé wọlé, 3,000 lọ́nà mẹ́rin, that is 12,000 times 50,000, ₦50,000 times 12,000. Ìjọ tẹ̀ tí ń daṣẹ́ kò tí ì tó gbé bàbá gbé ìjọba adélé wọlé. Wọ́n tún wá ṣe launching, wọ́n tún gbé launching jáde síta, $1 million. Nígbà tó ti rí yín ní mùmú, wọ́n ti rí yín ní mùmú mùmú náà tù gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀. Àṣé bí ẹ ti gbọ́n tó náà lẹ́gọ̀ tó, gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀. Hadith ṣe ṣádáre ní títí àbí kí ló ń sọ? Thank you for all who have donated. For what? Are you part of them? Tẹ́ ẹ̀ scam ọmọ Yorùbá. Ẹ bá mi ṣírò, ẹ̀yin tẹ́ ẹ mọ̀wé dáadáa, ẹ jọ̀ọ́. ₦50,000 lọ́nà 12,000 tá ń gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá pé wọ́n fẹ́ fi gbé adelé wọlé láti bí 6 months ago. Abẹ́ ti gbàgbé ìgbà wọn náà ṣe occupy ìgbẹ̀yìn? December ni náà ṣe occupy ẹ, tọ́palẹ̀ wọn mọ́. December ni náà palẹ̀ wọn mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? Now wọ́n tún wá jáde síta wípé ká máa donate $1 million. Ṣé wọ́n fi ṣe Yorùbá ni? Ṣé wọ́n fi ṣe Yorùbá ni? Èyí tẹ́ ẹ ti dá sẹ́yìn, mo ti sọ́rí dáadáa. Ìwà tí Yorùbá ń wù lẹ́ni, ó dàbí ẹni tó rán ọmọ lọ léèwé, tọmọ ń ṣe exam tí ò ní "Come and show me your result." Kò sí yẹ. Ẹ ṣe, ẹ ṣe bọ́lá mi Láre Jìnàdù, 600 million naira lóṣù, ₦600 million lóṣù tó ti gbà. Ẹ wá bá mi tax ₦600 million yẹ sà láti ṣe December ni, December, January, February, March, April, May, oṣù 6. Ẹ wá bá mi times ẹ̀. Ṣé times ni? Ẹ bá mi plus ẹ̀, sorry, ₦600 million plus, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé times ni? Times four or plus four, bó bá ṣe jẹ́, ẹ tún gbé síta kẹ́ jẹ́ ká wò ó.
Bàbá mi ọmọọba, yóò dára fún yín, ojú òní tì yín. Wọ́n ti gba owó rẹpẹtẹ lọ lọ́wọ́ yín o, ẹ ti dá owó. Tẹ́ ẹ bá wo Black Lion nígbà tí ò tí ì bẹ̀rẹ̀ sí ń rí owó gbà, ẹ rí pé rùgbọ̀n ẹ̀ ṣá. Ẹ wá rí ìsìn, ó ti ń fowó yín túrùgbọ̀n ẹ̀ ṣe. Ẹ̀kẹ́ tó papò tẹ́lẹ̀ ti ń yọ síta. Alábàjọ tí sọ yẹ kó rí bẹ́ẹ̀ ń kí lọ́rùn. Alábàjọ tí Jẹ̀lílì á bẹ̀rẹ̀ ẹjọ́ látàárọ̀ 7 hours. Àṣé òun ti rí ọmọ Yorùbá gẹ́gẹ́ bí mugun. Ẹ ṣé bọ́dà mi, owó ọmọgọ̀. Wow, 3.6 billion, Jesus Christ. Ẹ ráyé yín lóde, ọmọ Yorùbá. Àwọn tó sọ wípé bàbá Akíntóyè gbowó, ó gbowó, ṣé bàbá Akíntóyè ti gba èyí lọ́wọ́ yín? Ẹ mú ẹ̀rí jáde síta. Bàbá Akíntóyè ti lọ pa màálù dúdú, ó ti pa màálù funfun, ó ti pa àgbò pípa. Ṣé bàbá ti gba ₦3.6 billion lọ́wọ́ yín? Lẹ́yìn ìgbà yẹn, mọ́dà mi, ọpọlọ yín ò ní jọba láre jìnnàdù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi change 1 billion, $1 million sí owó Nàìjíríà money, kámẹ́yẹ tó jẹ́ lọ́ọ̀ṣì wọn ₦1 million, $1 million, káwá mẹ́yẹ tó máa jẹ́ nínú owó Nàìjíríà. Nǹkan ti ṣe wá jìnnàjìnnà, nǹkan ti ṣe ọmọ Yorùbá. Kí la rí nínú ayé Dúpẹ́ Onítìrí tó ń wù wá tá a fi ń sátẹ́lẹ̀ lẹ́yìn? Wọ́n fi wá powó ní ẹ ti jẹ́ ń sọ báyìí. Rúkèrúdò tó ṣẹlẹ̀ láàrin wọn tọ́lọ́run bẹ̀rẹ̀ sí ń gbá wọn lẹ́nu kan máa tú àṣírí ara wọn. Ṣe rí ₦740 million. Bàbá mi ìmáàmù Yorùbá, ẹ má mọ̀ wò wá ràn. Bàbá ìmáàmù Yorùbá, orúkọ yín ti dára nínú ìrìn àjò Yorùbá, nínú ìran Yorùbá. Bàbá, mo bẹ̀ yín, mo ti pe nọ́mbà yín láti ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn tí ò wọlé. Stay away for àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí will stay you. Bàbá, ẹ ń ṣe ní àbùkù o. Bàbá, ẹ ń ṣe ní àbùkù. Stay away. Àpótí ẹ̀rí, iṣẹ́ àpótí ẹ̀rí, àpótí ìdọ̀tí ni. Ó máa kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá yín. Ó lẹ́tún rí i o. Wọ́n ṣe lọ́sẹ̀ 740 million. Brother mi, ọ̀rọ̀ yín ò ní sú Ọlọ́run. Ẹ wá bá mi ro ₦740 million yẹ papọ̀ mọ́ 3.6 billion, kẹjẹ ká meye tó jẹ́. Ọgbọ́n ni. Inú mi dùn pé lórí platform kejì, brother mi Taiwo David wà ń bẹ̀, ó wà nínú group wọn. Àwọn lẹ́ni ẹ̀ka ẹni tó sọ fún mi pé bàbá Èkìtì, wọ́n ní ká máa dá 50 50,000 naira, àwọn kan dá 70 70,000 naira lóṣooṣù. Mo ní owó kíni? Wọ́n ní owó tó fẹ́ kó fún àwọn babaláwo tó máa gbé ìjọba adélé wọlé. Láti gbà wo náà ti bẹ̀rẹ̀ yẹ? Ó ní láti December. Inú mi dùn pé bọ́lá yẹn tún jáde ń sìn. Àwọn ọmọ ọkọ nìyẹn tó gbójúgbóyà tó jáde síta pé èmi ni mo sọ bẹ́ẹ̀. Òun lèmi àtẹ̀yìn rí ẹ. Bọ́lá yẹn ní calculator ti crash o. Ó gbọ́dọ̀ crash, ó gbọ́dọ̀ crash. Bàbá Imam, èmi ọmọ yín bàbá Èkìtì ni o. Tí rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ta sí yín lára, á dùn mí, torí mo mọ pàtó ẹ kó, mo mọ risk of life tẹ́tí rìn. Bàbá, mo tún sọ lẹ́ẹ̀kan sí, stay away fún àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí iṣẹ́ ni tó yẹ kẹ́ ẹ gbà láàyè láti súnmọ́ yín. Àpótí ẹ̀rí, torí I can say it categorically, Akintoye is one of your product. Igboho is one of your product. And àpótí ẹ̀rí wà lára àwọn tó ń rẹ́ wọn léfàá because of money.
Yóò dára fún yín, bàbá mi, ojú òní tí yín á rí yín pẹ́ o. Èló lẹ ló jẹ́, bọ́dà mi? 4.3 billion tó ti kọjá sí àkàtà Dúpẹ́ Onítìrí nínú ìrìn àjò Yorùbá Nation. Ibi tí mò ń lọ rèé, tàbí kí n sọ wípé ara ìrìn wa rèé. Ó ń yá, ó ń yá mi bọ̀, ó ń yá, ó ń yá mi bọ̀, ìbá ṣe pé mo rẹ́ni kejì mi. Ẹ má jẹ́ nǹkan nìyẹn délẹ̀. ₦4.3 billion. Ẹ wá tọ́ka sí àṣeyọrí tí Dúpẹ́ Onítìrí ti fi ₦4.3 billion ṣe nínú ìrìn àjò Yorùbá Nation. Ẹ bá mi tọ́ka sí. Ah, bàbá Èkìtì, nínú owó yẹ náà ti fi ṣe báyìí, nínú owó yẹ náà fi ra búrẹ́dì nígbà Occupy, tó fi gba generator, tó fi ra ìwà àgànyìn. Nínú owó yẹ náà fi ṣe nǹkan báyìí, náà fi ṣe nǹkan báyìí. Ẹ bá mi tọ́ka sí tí Yorùbá lè fi gbóríyìn pé yes, ànáwó ànádànù. Bàbá ìmáàmù, kò sí rally tá a ṣe nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọjọ́ orí yín ṣe tó tẹ̀ lọ. Ẹ̀mẹyẹ ń tójú yín rí. Kò sí hòtẹ́ẹ̀lì tẹ́lẹ̀ gbà fún yàn tó máa dàbí ilé ara ẹni for good 3 days, gbà mí 2 days. Nígbà tó wọ̀ àtìgbà tí ò wọ̀. Bàbá, ṣé ẹ gba? Mi rò pé ẹ gba 1 million o pẹ̀lú làálàá tẹ́ ẹ ṣe yẹ o. Ọmọ Yorùbá ò dá 1 million fún yín o. Bàbá mi, ẹ jẹ́ abira wa léèrè lẹ́ni. Èmi náà gbà bàbá Akíntóyè olè ní wọ́n, yes. Olóyè Ìgbòho olè ní wọ́n, yes. Ẹ bá mi gbé figure tí olè tí àwọn méjèèjì jà, ẹ gbé síta pé Ìgbòho olè ní, bàbá Akíntóyè olè ní. Àgbà owó tán jí tàbí ẹni tán gba owó lọ́wọ́ ẹ̀ kó jáde síta. Títí wọn làwà gbé síta yìí o. Bọ́dà mi Táíwò David, ẹ má lọ o, kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Agara yìí dá Ọlọ́run, agara ò ní dá yín o. Àwọn tó ń pe bàbá Akíntóyè ní olè, Ìgbòho olè, àbí bẹ́ẹ̀ kọ́? Wọn owó ní bàbá ti gbàgbàgbàgbà gbàgbàgbà. Àwọn tí màálù dúdú tó ń ṣiṣẹ́ lórí wọn, àwọn tí màálù dúdú ò ṣiṣẹ́ lórí wọn. 4.3 billion ló ti sọdá sí àkàtà Dúpẹ́ Onítìrí. Yorùbá, láti ìgbà tí Dúpẹ́ Onítìrí ti wọlé, mo sọ fún yín nígbà tí mo ka iṣẹ́ ẹ̀, àwọn ète tó lò láàrin Yorùbá, mo sọ di eight point agenda. Ẹ má jẹ́ abẹ́rẹ́ látòrí petition, letter, website, ó di mélòó? Buhari ń bọ̀ ní September wá declare ní Yorùbá Nation, ó di mẹ́rin. Ẹ jẹ́ abẹ́rẹ́ látòrí declaration tó ṣe karùn-ún: declaration, reclaim, occupation and ìjọba délé. Èwo ló ṣàṣeyọrí ń bẹ̀? Mo sọ, ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá tún lọ dá owó tàbí tẹ́ lọ support wọn tàbí tẹ́ ní kẹ́ wá tẹ́ ṣe mọ́ ní fundraise dọ́dọ̀ yín, àṣedànù ni. Ẹ̀yin gan lọ̀tá Yorùbá tínú Ọlọ́run ò lè dùn sí yín. Lórí péjì mi kejì, mo pè wọ́n ní the ambassador of mirage, àwọn aṣojú òfo láàrin ìrìn àjò Yorùbá, àwọn ẹni àdánù tí ò yẹ kí Yorùbá ó jírí, tí Dúpẹ́ Onítìrí jẹ́ ọ̀kan nínú wọn. Dagboru Mirage, tẹ́ bá ti ń gbọ́ the Mirage Association, bàbá yẹn ti túmọ̀ Mirage yẹ. Mo sọ fún yín lánàá, orúkọ tó bá burú jù.
Ìgbà tó fẹ́ lọ ṣe rally l'Ógbómọ̀ṣọ́, bàbá ìmọ̀ọ́mù débẹ̀, àwọn èèyàn dẹ̀ ya rímúrímú lọ. Ẹ béèrè lọ́wọ́ ara yín, níbo ni ọ́fíìsì Dúpẹ́ Onítìrí wà? Àwọn kan wá ń béèrè lánàá pé àwọn ṣé lẹ́tà tí màmá wọn láwọn fẹ́ kọ, ṣé ó ti kọ́? Today is 26, 26, 27, 29 tí ìjọba Buhari ń lọ. Síbẹ̀síbẹ̀, ète, irọ́, jìbìtì Dúpẹ́ Onítìrí ó sì ṣe kíni, ó sì mú wa. Mo sọ lánàá, mo ní tẹ́ bá ti rí àwọn tó yẹ kẹ́ máa ké pètì, tó dúró tó sọ wípé ògo Yorùbá ò ní wá sí ìmúṣẹ, Ayọ̀ Brown wà ń bẹ̀. Wọ́n máa pè ní Mọ̀mọ́ Dublin. Ayọ̀ Brown, ọ̀tá Yorùbá ni o. Ayọ̀ Brown, òun ló sọ pé kí olóyè Ìgbòho má pe bàbá, kó kúrò lẹ́yìn bàbá kan lè rí bàbá mú. Ayọ̀ Brown, òun ní agbẹnusọ, òun ní igi lẹ́yìn ọgbà Dúpẹ́ Onítìrí tó fi ń da iná àlàáfíà, omi àlàáfíà Yorùbá rú. Wọ́n pera wọn ní ènìyàn, ṣùgbọ́n ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Ayọ̀ Brown is one of them. Mo sọ fún yín, tí Ayọ̀ Brown bá ń sọ̀rọ̀, ohun tó bá ti sọ òun náà lábẹ́gẹ́. Ayọ̀ Brown ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ kó ló láìdíà. Ìwájọ́ wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Tẹ́ bá rí Dúpẹ́ Onítìrí náà níbi mo ṣe fẹ́ ṣe kan mi nìyẹn, òun ló fẹ́ kọ lẹ́tà. Mo ní nínú prógámù ìyá mi kan, Dr. Sabi, ni mo ti ń gbọ́ tó ní gbogbo ìrìn tó ń ti rìn, ó ti ní effect. President France ti ń apologize lọ́wọ́ àwọn Áfíríkà. Ògùn ló máa pa ẹ́, ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló máa pa ẹ́, ìbínú Ọlọ́run máa rọ̀ bí òjò lé ẹ lórí. Who know you? Ọ́fíìsì ibo ló wà? Àwọn dìdìrìn tó tẹ̀lé ẹ lẹ́yìn, ṣé wọ́n máa ń gba orílẹ̀-èdè lórí social media? Ẹ jáfe èyí kọ́gbọ́n ọmọ Yorùbá. Ayọ̀ Brown, olórí Rónkẹ́ kò lọ títí. Ọmọ Òṣogbo Ògbómọ̀ṣọ́, ó ṣe kúrò nílé ni o. Ara àwọn tó ń ba Yorùbá jẹ́ nìyẹn o, tó bà ìrìn àjò Yorùbá jẹ́. Ara àwọn atúrọ̀ tàbí èlùbọ́ fọmọ Yorùbá nìyẹn o. Ẹgbọ́n abẹ́ ẹ̀ dáhùn. Ìyá kan tí mo láìkì ní tí mi ò mọ̀ pé ó lè ya wèrè, Onífúnkẹ́ Bello. Ìyá yẹn ló lóun morúkọ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́lé babaláwo, bí owó babaláwo tó ń dáńgbà yẹn lọ́hùn. Torí pé a fẹ́ gborílẹ̀-èdè, tẹ́ ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn, owó babaláwo. Tí ènìyàn kan bá sọ fún yín pé torí pé Dúpẹ́ Onítìrí jẹ́ obìnrin náà fi kórìíra ẹ̀, irọ́ ni. Ẹran tí ìgbà petition gbogbo wa la tẹ́wọ́ gbà á pé ijó wa àjọjó, àwẹ̀ wa àjọgbà. Ṣùgbọ́n nígbà tá a rí wípé irọ́ ni Dúpẹ́ ń gbé dání, ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́ dèní, níbo ni petition tá a sign, níbo ló wà? Dúpẹ́ ò lè sọ pé ibi báyìí ló wà. Ẹgbọ́n tí kìíní sọ fún ara ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó lóun ti yọ̀ǹda màmá nígbà tó ti yó rally àgbá yamuyamu over ₦75 million ní, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbà? Àwọn ìyá wa tó ní fat lọ́wọ́, tó jẹ́ pé tá bá ń sanwó yẹ, ọwọ́ ẹ̀ ló wà, kò mọ̀ pé ìyẹn ń copy, ó copy gbogbo bọ́n ṣe ń sanwó yẹ, ₦75 million tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbà ní rally tá a ṣe mọ́ àgbá yamuyamu tí ò dẹ̀ dá owó rally padà? Ẹgbẹ́ abẹ́ ẹ̀ dáhùn. Tẹ bá rí ìjà tán ń jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjà seniority ni, kì í ṣe ìjà Yorùbá. Ìjà pé nígbà tó dórí péjì mi, gbogbo àwọn ènìyàn mọ̀ ọ́.
Ó wá forí ó torí péjì mi lórúkọ tán, ó wá fẹ́ máa gbá mi mọ́lẹ̀. Who is Ìjìnlẹ̀? Who is Ayọ̀? Who is Black Lion? Tẹ́ ẹ bá ti ń gbọ́ gbogbo orúkọ tí mò ń dárúkọ yẹn dórí iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀, Tẹ́ni ọmọ ológo, Jẹ̀lílì, Black Lion, Àjàkáyé, ọ̀tá Yorùbá ni wọ́n o, ọ̀tá Yorùbá. Wọ́n wà lára àwọn tó sọ wípé ẹjọ́ lọ́ńṣìn lọ́ńṣìn lọ́ńṣìn, tó bá jẹ́ two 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 $2, $5 $5, $10 $10, $100 ní I need the $1 million. Oníbọ̀dà mi yẹn ni pé tó ń bá ṣe sówó Nàìjíríà, á jẹ́ four hundred and á jẹ́ ₦740 million pẹ̀lú 50,000 naira tó ti gbà lọ́wọ́ bíi 12 million, 12,000 ènìyàn, gbogbo ẹ̀ lọ sí bíi ₦4.3 billion. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wake up, ẹ wake up. Ṣe ló yẹ kájọ dìde pé mọ́fọ́kọ́ mi dọ́nà ìjọ kan lèèyàn kọ́. Tí Adélé Dúpẹ́ Onítìrí ò bá jáde ní 29, káképè tí wọ́n kọ̀rọ̀ wọn di àlọ́ rámirámi láàrin àìràbọ̀ rẹ̀. Káképè tí wọ́n pé ibi tẹ́ ẹ bá wa dé yòó tó gẹ́. Mo sọ fún yín lánàá pé bàbá yẹn sọ wípé ó bà ní kò tí ì bàjẹ́, ká tú ẹrù ara wa dì. Mo sọ fún yín pé àgbàlejò ọ̀ràn kárí ọmọ adára níwọ̀ ọkùnrin, ọmọ òró gbádágì sẹ́rùnjà, ọmọ apáta ojú kọrin èjìrí ara ìṣokùn ojú òní tiẹ̀ kó ọjọ́ mẹ́ta. Ó ní ó bà ní kò ìbàjẹ́, kò sí tó dàbí kéènìyàn lọ́wọ́ ẹ̀. Mo sọ fún yín, ẹ̀kọ́ lẹ̀ tá bá gbéjọba fún Tinubu lẹ́nìí, wọ́n bí Tinubu dáa kó fi gbogbo security chief kó ní wọ́n gbọ́dọ̀ jẹ́ Yorùbá, wọ́n bí dáa. Ṣùgbọ́n Buhari ṣe nígbà tó ń lọ, àbí ò ṣe? Ó ṣe. He showed that we did not belong to Nigeria. Ìgbà kan wọ́n sọ fún wa wípé kátìkà ni wá náà, wọ́n pè wá ní kátìkà mọ́, wọ́n ní ayálégbé, àwọn làwọn nílẹ̀, à ń yálẹ̀ wọn lò ní nílẹ̀ bàbá títí mi, kí Fúlàní máa sọ pé mò ń yálẹ̀ lò. So tá a bá mọ̀ pé wíwà nínú Nàìjíríà wa ìgbèkùn ní ìdè ní ló sọ wá di alárìnkiri káàkiri gbogbo àgbáyé. One of my brother ń bá mi sọ̀rọ̀ lánàá, ojúdẹ gbà mí tì. Ó ní, "Brother mi." Mo ní, "Yes." Ó ní mi ò lè rí ọmọ United Arab Emirates kó lọ ṣiṣẹ́ nílùú mi. Ó ní tẹ́ bá rí ọmọ United Arab Emirates ní London, ní Canada, lamẹ́ríkà, káàkiri, ó ní wọ́n lọ ṣe fàájì ń bẹ́ẹ̀ ni. Ohun tí àwa dẹ̀ ní àwọn ò ní. Ẹ wá wo àwa tá la wà lórí ilẹ̀ tó ṣẹ̀ fún wàrà, tó ṣẹ̀ fún oyin. Àfọ̀ ọmọ Yorùbá tó yẹ kó ṣe ilẹ̀ Yorùbá lóore, wọ́n ti wà lamẹ́ríkà, wọ́n ti wà ní Canada, wọ́n ti fọ́ káàkiri àgbáyé. Síbẹ̀síbẹ̀, a sì tún wọn àláò Dúpẹ́ Onítìrí láti máa gbá wa ní kò lórí mọ́lẹ̀. Ìjọ wo la fẹ́ gbọ́n? Ìjọ wo la fẹ́ sọ wípé mọ́lẹ̀ fòkó mi dọ̀nà? Ìjọ kan lè yàn kọ́ ọ. Dúpẹ́ Onítìrí ò wá láti wá ṣe wá lóore, ó wá ba ohun tó dára jẹ́ mọ́ wa lára ni. Ẹ wò ó, ẹ gbé yẹ̀ wò, ẹ mi wò dáadáa, ẹ̀yin náà máa rí i pé Dúpẹ́ Onítìrí ó wá ba nǹkan tó dára jẹ́ mọ́ ìran Yorùbá lára ni. Ó wá bàjẹ́ ni o. Tẹ́nìyàn kan bá ń tẹ̀yìn pé rárá, kò rí bẹ́ẹ̀, ẹni kí ló fi 4.3 billion, kí ló fi ṣe? Ẹ pariwo lè Dúpẹ́ Onítìrí olè, Dúpẹ́ Mẹ́rájì olè, Ayọ̀ Brown olè, olórí kò lọ títí Rónkẹ́ olè, Fúnkẹ́ Bello olè. N tá a gbọ́ ni pé Fúnkẹ́ Bello àti Ayọ̀ Brown, ọmọ bàbá ọmọ ìyá ni wọ́n. Wọ́n dẹ̀ ń lu Yorùbá ní jìbìtì. Olè! Wọ́n bà ń tó dára jẹ́ mọ́ Yorùbá lára. Olè! Tó bá ti sọ fún yín pé kíná jí ẹni ₦4.3 billion, owó Yorùbá Nation tọ́nà fẹ́ fi gbé ìjọba Adéléwọlé, owó lọ́nà fẹ́ gbà, ọ̀tọ̀ lówó tó fẹ́ gbà fún babaláwo. Ìran Yorùbá ni mo rí tó fi babaláwo ń gbé ìjọba wọlé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Olè, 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 olè ni o. Àjàkáyé, olè, olè ni wọ́n. Òun ló sọ wípé òun máa sọ̀kúta pa bàbá Akíntóyè, òkúta yẹn náà máa fi pa gbẹ̀yìn. Olè ni wọ́n, olè. Àfáà Jẹ̀lílì, olè. Ọmọ Èdùmàrè, olè. Bàbá ọ̀bọ ọ̀bọ lágídò, olè. Olú Akins, olè. Oníjẹkújẹ, olè. Tẹ́ni ọmọ ológo, ọmọ olófo, olè. Ìyẹn ti ní skọ́skọ́ lórí náà. Olè ní, olè ní wọ́n, olè, olè. Ẹ máa bá mi dárúkọ àwọn tó kù. Ìjìnlẹ̀ Mákọ̀ọ̀sì, olè. Red Lion, olè, olè ní wọ́n. Black Lion, Jimmy Boy, olè. Ẹ bá mi kígbe olè, olè, olè ní wọ́n, olè ní wọ́n, olè, olè ní wọ́n, olè, olè. Akótilétà arúgún ọmọ, olè ní wọ́n, olè. Ẹ máa bá mi dárúkọ wọn. Olè, olè, olè. Ìjìnlẹ̀ Marcus, olè. Ẹgbẹ́ Dagboru, olè. Àwọn ọ̀bọ̀lágídò, olè. Ọmọ ìrankíran, olè. Àpótí ẹ̀rí, olè. Ewédọ́gbọ́n, ewédòmùgọ̀, olè, olè ní gbogbo yín. Ẹ ní ṣan tó dáa jẹ, ẹ ní ṣan tó dáa jẹ. Orú 4.3 billion yẹn, irú èmi ìgbà tí mo ṣubú, mi ò ní fóònù mọ́. Ṣé tí n bá tẹ̀ yọ bíi, tí wọ́n bá yọ bíi 75 or 120,000 kí n fi ra fóònù mi, ṣé mi náà ò ní máa ṣe kínní? Owó yẹ wọ́n á dẹ̀ pín láàrin ara wọn. Àwọn bàbá tó ń ṣiṣẹ́ lójú méjèèjì, tó ń ṣiṣẹ́ lójú méjèèjì. Florence Àjàkáyé, olè. Saheed ọmọ bọ̀tá òró lè ja ẹ. Ṣé ó ti jẹ́ mọ̀ pé Saheed ti ń bọ̀hùn, ó ti ń bọ̀hùn pé òun ò mẹ́nìtì nípa May 29 o, ẹ má kó bá òun o, ẹ jọ̀ọ́, jẹ́jẹ́ òun lòun jókòó. Ṣùgbọ́n ojú kòkòrò ló lé Saheed ọmọ bọ̀tá lọ sọ́dọ̀ wọn. Olè náà lòun náà, olè ní, olè ní o, olè ní wọn. Tẹ́ bá ti rí wọn, ẹ mọ̀ wọ́n. Àwọn alọ́kó ló ń kígbe wọn lérò re. Bíbélì wípé olè kì í wá bí kò ṣe láti jí, láti parun, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n wá láti wá pa ìran Yorùbá run ni, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn. Dúpẹ́ Onítìrí Mìrájì, olè. Ayọ̀ Brown Mìrájì, olè. Rónkẹ́ kò lọ títí Mìrájì, olè, olè ní gbogbo wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mìrájì, olè, olè ní, olè ní wọn, olè ìyú. Mo gbọ́ nǹkan kan lánàá. Ọlọ́run àyè má gbà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o? Ṣé ẹ mọ̀ pé tẹ́nìyàn bá ti ń kéde tó ń polówó olè, olè náà lòun náà. Ẹ ti gbàgbé Bánkọ́lé, ẹ ti gbàgbé ẹni tó gbèrú, olè ní. Nígbà tán léèyàn ò níṣẹ́ tó dẹ̀ lórí ọ̀fẹ́ tó lè ṣí Bluetooth bíi mẹ́rin márùn-ún, Tẹ́tẹ̀ máa máa gbowó lórí ẹ̀. Ẹ mọ̀ pé olè ni wọ́n. Brother Anthony Adédèjì, píkṣọ̀ tẹ́ gbé síwájú yìí, ṣẹ́yìn náà ti join group olè ni? Ah, kò yẹ kó jẹ́ yín, kò yẹ kó jẹ́ yín. Olórí kò lọ títí. Olè, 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 olè ni wọ́n. Àwọn alọ́kó ló ń kígbe. Jimmy Boy olè ní, kò lè dánú ara ẹ̀rọ. Wọ́n pọ̀. They are all armed robbers. Tí náà Ọlọ́run máa máa jó yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ní ṣan tó dára jẹ, ẹ ní ṣan tó dára jẹ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já padà lẹ́yìn wọn. Please, let us join hand together, ká polongo kí gbogbo àwọn tí ò tí ì gbọ́ kán gbọ́. Ẹ̀yin náà lè sọ, ó lè jẹ́ ọ̀rọ̀ yín ló máa ṣí ọ̀pọ̀lọpọ̀ ní etí pé ẹ má donate owó sí ọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí mọ́. Dúpẹ́ Onítìrí ti jà wá lólè almost ₦4.3 billion, ₦4.3 billion tí Dúpẹ́ Onítìrí ti jà wá. Ẹ já padà lẹ́yìn wọn o, ẹ já padà. Ẹ má jẹ́ àfọjọ́ ọ̀la wa ráre. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. They have nothing to offer us. Ṣe rí àwọn bàbá Akíntóyè àtọlóyè Ìgbòho tàǹdàrà ń bá wa rìn tí ò sí wàhálà, tí ò sí èdì, tí ò sí rúkèrúdò, òun ẹja padà, òun ẹja padà sọ́dọ̀ wọn. Irọ́ làwọn eléyìí pa, àtúrọ́tà ni wọ́n. April 29 ní ìjọba délé máa wọlé. Ìjọba délé ò wọlé ní April 29. Wọ́n tún sọ, wọ́n ní ó di April, ó di May 29 náà. Tún sọ wọ́n sì pé wọ́n promise yín ní May 29. Ẹ wọ́n fẹ́ máa fi ire ayé yín falẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á sọ wípé no, kò jọ, kò jọ. Ẹlẹ́dàá wa ò gbàbọ̀dì, ẹlẹ́dàá wa ò ṣe kíni kó gbàbọ̀dì. Please stay away for them. They have nothing to offer us as a Yorùbá people. Please, olè ní wọ́n o, olè ní wọ́n. Yorùbá ní ẹni tó jalè lẹ́ẹ̀kan tó dàrán borí, wọ́n ní aṣọ olè ló dàbora dàbora dàbólẹ̀ pẹ̀pẹ̀. Ẹni tó jalè lẹ́ẹ̀kan, alákìtì, alákìtì, alákìtì àlà. Ẹni tó jalè lẹ́ẹ̀kan tó wá dàrán borí, àlà dàrán borí, dàrán bolẹ̀ pẹ̀pẹ̀, àlà aṣọ olè ló dàbora. Dúpẹ́ Onítìrí ti jalè lẹ́ẹ̀kan, Ayọ̀ Brown ti jà wá lólè o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ti jà wá lólè gan. Black Lion ti jà wá lólè gidigidi. Àwọn adaràn borí, ṣe é mọ̀ páṣọ olè náà dàbora dàbora dàbólẹ̀ pẹ̀pẹ̀, alákìtì gbọ́n. Ẹ padà lẹ́yìn wọn, yóò dára fún yín. Say no to Dúpẹ́ Onítìrí. Say no to $1 million launching. Irọ́ ni, wọ́n fẹ́ fi borúkọ Yorùbá jẹ́ ni, wọ́n fẹ́ fi sọ Yorùbá agitations di terrorists. Say no to the idea. God bless you.